Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ìdààmú jẹ́ àrùn tó le lóde òní, ó jẹ́ okòòwò tó tó mílíọ̀nù lọ́nà mílíọ̀nù. Ṣùgbọ́n Jésù ní èmi wá kí ẹ bá lè ní àlàáfíà. Àlàáfíà mi ni mo fi fún yín, torí náà ẹ ní àlàáfíà. Tí ẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ ní àlàáfíà nínú yín. Tí ẹ bá ti gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà yín, ẹ ti gba aládé àlàáfíà, ó ń gbé inú yín. Àlàáfíà wà nínú yín. Mo lo àpẹẹrẹ kan lálẹ́ àná bíi tí ìjì kan bá wà. Òkè orí omi kan máa ní ìgbì omi, á máa mì lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, á máa lọ sókè sódò, kò ní dán tàbí tutù, ṣùgbọ́n ní ìsàlẹ̀ ìsàlẹ̀ omi yẹn sì kàn dúró jẹ́ bí ó ṣe lè dúró jẹ́ tó. Tí a bá sì wo ara wa bẹ́yẹn, nǹkan kan máa ń sábà wà tó ń fẹ́ ní òkè ilé ayé wa. Ṣùgbọ́n àlàáfíà, ìtumọ̀ rẹ̀ ní ọkàn tó dákẹ́ jẹ́. Nítorí náà kò sọ ohun tí kò bá máa ṣẹlẹ̀ nínú àwọn ipò wa, a lè di ọkàn tó dákẹ́ jẹ́ mú. Báyìí mo kàn máa sọ wípé mo gbàgbọ́ pé ó rọrùn fún àwọn kan ju àwọn mìíràn lọ. Màá fẹ́ sọ pé ìyẹn ò dáa, ṣùgbọ́n lọ́nàkọnà Ọlọ́run dá gbogbo wa yàtọ̀, gbogbo wa la sì ní láti kọ́ bí a ṣe lè. Nǹkan kan wà tó le fún gbogbo ènìyàn. Torí náà bíi ọkọ mi, ó rọrùn gidi fún un láti gbé àwọn àníyàn rẹ̀ lé Ọlọ́run lórí nípa àwọn nǹkan kan, nítorí náà ó ti jẹ́ àwòrán pípé fún àlàáfíà. Ní gbogbo ọdún 48.5 ìgbéyàwó wa, èmi lódì kejì sì rèé. Ṣé mo kàn ń ṣe ẹlẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nípa gbogbo nǹkan yìí ní gbogbo ìgbà. Torí náà ìyẹn ò rọrùn tó bẹ́ẹ̀ fún mi. Ṣùgbọ́n mo ti kọ́ bí a ṣe ń ní àlàáfíà. Mo sì lè sọ fún yín pé mo fẹ́ẹ̀ lè ní àlàáfíà ní ìsìn ju bí mo ṣe ní lọ ní gbogbo ìgbésí ayé mi. Mo sì ní àwọn ojúṣe ju bí mo ti ṣe ní lọ ní gbogbo ìgbésí ayé mi. Nítorí náà, tí mo bá lè kọ́ bí a ṣe ní àlàáfíà, ẹ̀yin náà lè kọ́ bí a ṣe ní àlàáfíà. Mo ní tí èmi bá lè kọ́ bí a ṣe ní àlàáfíà, ẹ̀yin náà lè kọ́ bí a ṣe ní àlàáfíà. Báyìí, mo gbàgbọ́ pé ohunkóhun tí wọ́n bá wàásù ọ̀rọ̀ Ọlọ́run lé lórí, agbára wà láti mú ìtúsílẹ̀ wá fún àwọn ènìyàn ní agbègbè yẹn. Nítorí agbára wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Torí náà mò ń retí kí àwọn ìdè já kúrò lára àwọn ènìyàn ní agbègbè yìí. Ìyẹn ò sì pọn dandan kó túmọ̀ sí wípé lọ́wọ́ kan gbogbo àwọn ìdààmú yín kàn máa kúrò, ṣùgbọ́n nǹkan kan máa ṣẹlẹ̀ nínú yín, nǹkan kan máa já. Ẹ sì máa gba ìṣípayá wípé ẹ ò ní láti gbé ní ọ̀nà yẹn mọ́ rárá rárá. Mátíù orí 11 ẹsẹ̀ 28. Ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣe làálàá, tí ẹrù ìpọ́njú ń wọ̀ lọ́rùn. Èmi yóò fún yín ní ìsinmi. Màá rọ̀ yín lọ́rùn, tù yín lára, màá sì tún ọkàn yín ṣe. Ó dún sí mi bíi pé ó ń sọ pé mo lè kọ́ yín bí ẹ ṣe lè gbé láì ní ìdààmú. Ẹ gba àjàgà mi sí ọrùn yín kí ẹ sì wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi báyìí. Àwọn ẹsẹ̀ méjèèjì yìí fìdí nǹkan tí mò ń gbìyànjú láti sọ múlẹ̀. Tí a bá kàn ka ẹsẹ̀ 28, ó jẹ́ pé gbogbo nǹkan tí a ní láti ṣe ni ká wá sọ́dọ̀ Jésù, ó sì máa mú kí gbogbo eléyìí ṣẹlẹ̀. Ẹ wá sọ́dọ̀ mi. Gbogbo ẹ̀yin tí ń ṣe làálàá tí ẹrù ìpọ́njú ń wà lọ́rùn, èmi yóò fún yín ní ìsinmi. Ẹ ó kàn máa wùwá láti mú apá yẹn ká sì lọ. Jésù, èmi rèé o, ṣe é. Ṣùgbọ́n nígbà náà ó ní ẹ gba àjàgà mi sí ọrùn yín kí ẹ sì wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Torí náà, ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi túmọ̀ sí pé ó dáa, mo lè fi hàn yín bí ẹ ṣe lè ní ìrọ̀rùn àti ìdẹ̀rùn àti ìtura. Ṣùgbọ́n ẹ máa ní láti wo bí èmi ṣe ń gbé, ẹ sì máa ní láti tẹ̀lé mi, kẹ́ ẹ sì kọ́ bí a ṣe ń ṣe àwọn nǹkan bí èmi ṣe ń ṣe wọ́n. Báyìí, ó lo ọ̀rọ̀ àjàgà. Ẹ gba àjàgà mi sí ọrùn yín, eléyìí tó ṣeé ṣe kó má mọ́ wa lára tó bẹ́ẹ̀ yẹn. Nítorí náà mo ní àwòrán kan tí a máa gbé sókè tí a fẹ́ fi hàn yín nípa nǹkan tó túmọ̀ sí láti gbé àjàgà pẹ̀lú ẹlòmíràn báyìí. Ìyẹn ni wọ́n ń pè ní àjàgà ẹgbọ̀rọ̀ màálù. Ẹ sì rí wípé wọ́n so wọ́n papọ̀. Nítorí pé tí àwọn méjèèjì bá ń fa ẹrù náà, ó máa jẹ́ kí ẹrù náà rọrùn dáadáa sí i. Lọ́rọ̀ kan, Jésù sì sọ fún wa wípé tí ẹ bá máa gba àjàgà pẹ̀lú mi, tí ẹ sopọ̀ pẹ̀lú mi, màá fà á pẹ̀lú yín kọjá nínú ayé. Ó sì máa mú kí ẹrù yín rọrùn dáadáa sí i. Ṣùgbọ́n báyìí, a fẹ́ kó yé wa wípé nǹkan tí Ọlọ́run sọ ni pé àpèjúwe mìíràn wà sí eléyìí, mo sì gbàgbọ́ pé òun ni ẹ dúró tipẹ́tipẹ́ mọ́ mi. Ẹ dúró pẹ̀lú mi.
Ẹ dúró tì mí nínú gbogbo ipò, kí ẹ sì wò mí dáadáa, kí ẹ sì rí bí mo ṣe máa ṣe nǹkan kan nígbà náà kí ẹ sì tẹ̀lé mi. Ní ọ̀nà yẹn sì rèé, ẹ ò ní máa gbé lábẹ́ ìdààmú ní gbogbo ìgbà. Ó dá ẹ lè gbé ìyẹn kúrò, mo fẹ́ kí ẹ rí nǹkan tí yẹn jẹ́ ni. Àdúrà tó dára, àdúrà tó dára yàtọ̀ ni Ọlọ́run kọ́ mi ní àwọn ọ̀nà rẹ̀. Bíbélì sọ pé àwọn ọmọ Ísírẹ́lì rí àwọn iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run kọ́ Mósè ní àwọn ọ̀nà rẹ̀. Ṣé ẹ rí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ iṣẹ́ ìyanu? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ iṣẹ́ ìyanu, Ọlọ́run mú eléyìí kúrò. Ọlọ́run yí ipò yí padà kí èèfún kankan má bàa wà ní ayé mi. Ṣùgbọ́n Mósè lọ jinlẹ̀, mo sì ń sọ fún yín pé kẹ́ ẹ lọ jinlẹ̀, kẹ́ ẹ sì ní Ọlọ́run. Ohunkóhun tí ipò mi ò bá ṣe jẹ́ kí wọ́n ṣe, ṣùgbọ́n kọ́ mi ní àwọn ọ̀nà rẹ̀, ìwọ kọ́ mi bí màá ṣe yanjú rẹ̀ ní ọ̀nà tí o máa gbà yanjú rẹ̀. Ábà, ṣé a lè wá sókè díẹ̀ sí i? Mo sọ lálẹ́ àná pé mo lo èyí tó pọ̀jù nínú ayé mi láti gbìyànjú yíyí àwọn èèyàn tó wà láyìíká mi padà. Tí mi ò bá fẹ́ràn nǹkan tí Déèfù ń ṣe, màá gbìyànjú láti yí Déèfù padà. Ṣé ẹ mọ̀, ẹ nífẹ̀ẹ́ gbogbo àwọn ọmọ yín, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìwà wọn lẹ fẹ́ràn. Torí náà, mo ní àwọn ọmọ tí mo fẹ́ràn, ṣùgbọ́n lóòótọ́ ìwà wọn ò wú mi lórí tó bẹ́ẹ̀ yẹn. Eléyìí tí mo ní ìṣòro pẹ̀lú jù jọ mí tán pátápátá, nítorí náà ìyẹn jẹ́ ìjọ̀gbọ̀n tó ń dúró láti ṣẹlẹ̀ nìyẹn máa ń sábà jẹ́. Torí ẹ̀ mò ń gbìyànjú láti yí wọn padà, gbìyànjú yíyí Déèfù padà, gbìyànjú yíyí àwọn ọmọ mi padà, gbìyànjú jíjẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ mi dàgbà. Mò ń gbìyànjú, mò ń gbìyànjú, mò ń gbìyànjú. Àti pé kò kàn ṣáà ṣiṣẹ́ ni, kò ṣiṣẹ́ rárá. Ọlọ́run ò sì fẹ́ yí gbogbo nǹkan padà láyìíká mi. Mi ò sì fẹ́ mú yín bínú nígbà tí mo bá sọ eléyìí, ṣùgbọ́n ẹnìkan ní láti sọ fún yín. Ọlọ́run kò fẹ́ yí gbogbo nǹkan padà láyìíká yín, ẹ̀yin ló fẹ́ yí padà o. Ẹ wò ó, nǹkan kan ń fà mí wá sí ibí yìí. Àti a bá kàn lè jẹ́ kí ìyẹn wọ orí wa lọ. Ọlọ́run ò fẹ́ ṣe ìyípadà. Kí gbogbo àwọn ipò mi kàn bá lè bá mi lára mu ní gbogbo ìgbà. Kí ilé ayé sì rọrùn kó sì dára. Ó fẹ́ yí èmi padà ni. Jésù sọ pé ẹ tẹ̀lé mi. Nǹkan tó ń sọ kọ́ ni wípé ẹ tẹ̀lé mi kiri kí ẹ sì jẹ́ kí n mú ayé yín lárinrin. Ó ń sọ pé ẹ wò mí kí ẹ sì kọ́ bí a ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe. Báyìí, kí n tó tẹ̀síwájú pẹ̀lú ìwàásù tó dáa yàtọ̀ yìí, Ọlọ́run fi nǹkan kan sínú rẹ̀ ní àárọ̀ yìí tí mo gbàgbọ́ pé ó kàn jẹ́ bíi ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Ọlọ́run fún àwọn kan níbí lónìí. Ọlọ́run ló sì fi eléyìí sí mi lọ́kàn nígbà tí mo jókòó sókè níbẹ̀ yẹn láàárọ̀ yìí láàrin orin ìyìn. Mo kọ́kọ́ rò pé máa kàn ṣe ìgbaniníyànjú ni, ṣùgbọ́n nígbà náà mo rí pé mo ní láti fi kún ẹ̀kọ́ mi. Ó dáa, a máa wo orin Dáfídì orí 32 fún ìṣẹ́jú kan. Àwọn ẹsẹ̀ 5 àkọ́kọ́. Mo sì fẹ́ bá yín sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan nípa ẹ̀rí ọkàn àti ìdálẹ́bi. Kò sí lára ìwàásù mi, ṣùgbọ́n ó ṣe mí bíi pé Ọlọ́run fẹ́ kí n bá yín sọ̀rọ̀ nípa ẹ̀rí ọkàn àti ìdálẹ́bi. Torí mo gbàgbọ́ pé àwọn kan wà níbí lónìí tó jẹ́ pé ẹ kàn wà bí èmi náà ṣe wà tẹ́lẹ̀. Ẹ kàn ṣáà máa ń ní ẹ̀rí ọkàn ni. Ó fẹ́ẹ̀ lè jẹ́ ní gbogbo ìgbà gan-an. Àti pé nítòótọ́ ara yín ò kí ń balẹ̀ tí nǹkan kan ò bá ṣe yín. Bí mo ṣe rí tẹ́lẹ̀ nìyẹn. Mo dàgbà pẹ̀lú ẹ̀rí ọkàn nítorí pé bàbá mi ń fipá bá mi lò pọ̀. Àti pé mo kàn gbé dání pẹ̀lú mi sínú ayé, torí náà mo máa ń sábà ní ẹ̀rí ọkàn kódà lẹ́yìn tí mo bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo sì máa ń ní ẹ̀rí ọkàn. Àti pé kò sí nǹkan tó ń dani láàmú jù báyìí, mo fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ mi. Kò sí nǹkan tó ń dani láàmú jù ju kí ẹnìkan máa lọ káàkiri pẹ̀lú ẹrù nǹkan kan ò dáa pẹ̀lú mi. Kí ló dé tí mi ò ṣe lè ṣe nǹkan dáadáa? Èrò kékeré yìí wípé Ọlọ́run ń bínú sí yín wípé ìwà yín ò tẹ́ lọ́rùn. Mo sì gbàgbọ́ wípé ohun yòówù tí mi ò bá kọ́ yín, nǹkan tí mo rò pé mo rí láàárọ̀ yìí rèé, ohun yòówù tí mi ò bá kọ́ yín nípa bí ẹ ṣe lè ṣàkóso ìdààmú tí kókó yìí ò bá kọ́kọ́ yé yín. Nígbà náà, gbogbo nǹkan tó kù nínú ayé kan máa wọ̀ yín lọ́rùn ni o. Nítorí pé nígbà tí ilé ayé bá ti sú wa tí inú wa ò sì dùn nípa ara wa, nítorí pé a ò kàn lè ṣe nǹkan kan dáadáa, nígbà náà ohunkóhun tó bá wá kàn máa da gbogbo ẹ̀rù fún wa ni. Ọlọ́run fún mi ní àpẹẹrẹ kan nígbà kan nípa ìkòkò olóoru. Mi ò mọ̀ bóyá àwọn èèyàn ṣì ń lò wọ́n tó bí wọ́n ṣe ń lò wọ́n nígbà tí èmi ń dàgbà, ṣùgbọ́n ìyá mi ní ìkan, mo sì lè sọ fún yín pé ìkòkò tí kò dẹrùn ni ìkòkò yẹn jẹ́.
Nítorí tí wọ́n bá ti fi nǹkan sínú ìyẹn, ẹ kàn máa fi kinní tíntìn yìí sórí rẹ̀, ẹ sì máa dè é pa, ẹ ò sì lè yọ kúrò, ó sì ní kinní kékeré kan tó ń mì lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ lórí rẹ̀. Ó sì máa máa hó jáde láti orí rẹ̀ lóòrèkóòrè. Bí nǹkan tó wà nínú rẹ̀ bá ṣe ń sè, bẹ́ẹ̀ ni kinní náà yóò ṣe máa mì lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ sí. Ó kàn dàbí, mo rántí pé màámi máa ń sọ ní gbogbo ìgbà pé má fọwọ́ kàn, má fọwọ́ kàn, má fọwọ́ kàn o. Àti pé mo dàbí ìkòkò olóoru yẹn tẹ́lẹ̀. Mo máa ń ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀ ní inú mi. Kò sì sí bí mo ṣe lè jọ ẹni ẹ̀mí tó, tàbí iye ìgbà tí mò ń lọ sílé ìjọsìn lọ́sọ̀ọ̀sẹ̀. Mo sì ní gbogbo àwọn nǹkan yìí tó ń lọ nínú mi, kí ló ń ṣe mí, kí ló tí mi ò lè ṣe gbogbo nǹkan dáadáa? Yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀. Ṣé ẹnikẹ́ni mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ń wò bí aláìmọ̀kan sí mi? Àti pé torí náà mo máa ń sábà gbiná ni. Mo máa ń sábà sọ pé mo lè bá ẹnikẹ́ni ṣe dìgbà tí ẹnìkan bá wá sílé, nígbà náà ó sì di. Mélòó nínú yín ló mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa? Àní mo kàn lè gbiná lórí nǹkan tó kéré jù lọ ni. Nítorí pé níṣe ni mo kàn máa ń ní ìdààmú jù ní gbogbo ìgbà. Mo sì rò wípé àwọn ipò mi ló fà á. Ṣùgbọ́n ní tòótọ́, eléyìí tó pọ̀ jù nínú rẹ̀ jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú mi. Torí náà nígbà náà, tí ẹnikẹ́ni bá kàn fọwọ́ kàn mí ní ọ̀nàkọnà tí ipòkípò ṣe máa fọwọ́ kàn mí, màá gbiná ni ẹ́, mo dàbí ìkòkò olóoru yẹn. Nítorí náà mo kàn fẹ́ sọ fún yín wípé eléyìí ní láti yí padà kí á tó tẹ̀síwájú rárá. Mi ò sì fẹ́ kí ẹ fi ibí yìí sílẹ̀ lónìí, kí ẹ sì padà máa tún nǹkan kan náà ṣe léraléraléra. Ẹ wò mí, ẹ sì jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ènìyàn ẹlẹ́ran ara tí kò pé ni yín. Bẹ́ẹ̀ sì ni èmi náà. Ìyẹn gangan sì ni ìdí tí Jésù ṣe wá fún wa. Kò sì sí ìkankan nínú wa níbí tó lè láìláì ṣe gbogbo nǹkan dáadáa, kì í tiẹ̀ ṣe fún ọjọ́ kan. Kì í tiẹ̀ ṣe fún ọjọ́ kan o. Gbogbo wa la ti dẹ́ṣẹ̀ lójú ọ̀nà dé ìpàdé yìí láàárọ̀ yìí. À ń dẹ́ṣẹ̀ lójú ọ̀nà wa. Àní tí ẹ ṣe mọ̀. Bíbélì sọ̀rọ̀ nípa dídẹ́ṣẹ̀ nínú èrò, ọ̀rọ̀ àti ìṣe. Èmi ò lè sọ pé gbogbo àwọn èrò mi ló ti rẹwà látàárọ̀ dìsìn lónìí. Ṣùgbọ́n Ọlọ́run ṣeun pé mo ti mọ bí mo ṣe lè fi wọ́n bú báyìí. Ó dá orin Dáfídì orí 32 mo kàn. Eléyìí kàn wà fún ẹnìkan. Àpapọ̀ àwọn èèyàn, ẹnìkan tó ń wò lórí móhùnmáwòrán. Ẹ jẹ́ ká wo eléyìí. Orin Dáfídì orí 32 ẹsẹ̀ 1, ayọ̀ ń bẹ fún ẹni tí a dárí ìrékọjá rẹ̀ àti àwọn àìṣedédé rẹ̀ jìn léraléraléra, tí a bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Ayọ̀ ìdùnnú oríire ń bẹ fún ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn, tí ẹ̀tàn kò sì sí nínú ọkàn rẹ̀. Nígbà tí n kò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, kí n tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, ó rẹ̀ mí wá láti inú, nítorí kíkérora tí mò ń kérora ní gbogbo ìgbà. Nítorí tọ̀sán tòru ni ó fi ń jẹ mí níyà. Gbogbo agbára mi ló lọ háú bí omi tí ń gbẹ lákòókò ẹ̀rùn. Sẹ́là, ẹ dúró kí ẹ sì farabalẹ̀ ronú nípa ìyẹn. Ṣé ẹ ti ṣetán fún eléyìí? Ẹsẹ̀ 5, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ, n kò sì fi àìdára mi pamọ́ fún ọ. Mo ní èmi yóò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún Olúwa, láì dánudúró láti máa ṣí ohun àtijọ́ dìgbà tí mo bá sọ gbogbo ẹ̀ tán. Nígbà náà, ó sì dáríjì mí lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀rí ọkàn àti àìṣedéédé ẹ̀ṣẹ̀ mi. Ẹ dúró kí ẹ sì farabalẹ̀ ronú nípa ìyẹn. Ó dáríjì mí lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í ṣe ẹ̀ṣẹ̀ náà nìkan, ẹ má tàsé rẹ̀, àti ẹ̀rí ọkàn náà. Ẹ̀rí ọkàn náà. Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan: tí Ọlọ́run bá ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò, kí ló tún kù láti máa ní ẹ̀rí ọkàn nípa? Ẹ ò ní láti gbé lábẹ́ ìdálẹ́bi. Mi ò mọ̀, mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan à ń rò pé nǹkan ẹ̀sìn ni láti kórìíra ara wa. Ẹ mi ò kàn dá rárá ni. Rárá, ẹ gbọ́ mi, ẹ ní láti gbé ẹ̀wù òdodo wọ̀. Kí ẹ sì gbé orí yín sókè, kí ẹ sì mọ̀ pé orí ni ẹ jẹ́, ẹ ò kì í ṣe ìrù. Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Òkè lẹ́wà, kì í ṣe ìsàlẹ̀. Ọlọ́run fi àmì òróró yàn yín. Àmín. Ẹ ní nǹkan tí ẹlòmíràn nílé ayé yìí nílò. Ẹ ò ní láíláí yanjú àwọn ẹ̀rù ìdààmú nínú ayé yín tí ẹ ò bá bẹ̀rẹ̀ nípa níní ìwà tó tọ̀nà sí ara yín nínú yín. Torí náà tí ẹ ò bá fẹ́ràn ara yín, nígbà náà ẹ yá tètè gbà pẹ̀lú rẹ̀ o. Nítorí gbogbo ibi tí ẹ bá lọ fún ìgbésí ayé yín, ẹ̀yin nìyí níbẹ̀ o. Tí ẹ ò bá sì lè bára yín ṣe, gbogbo àwọn nǹkan yòókù ò ní lọ dáadáa. Àmín. Ṣé ẹnìkan nílò ìyẹn? Mo lérò pé ẹnìkan nílò ìyẹn báyìí. Torí náà nígbà Tí Jésù ní ẹ wá sọ́dọ̀ mi kí ẹ sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Ìkan nínú àwọn nǹkan àkọ́kọ́ tí Jésù ń kọ́ wa ni láti tẹ́wọ́ gba ìdáríjìn rẹ̀, kí a sì má gbé ní abẹ́ ìdálẹ́bi báyìí. Àwọn nǹkan mẹ́rin tí Jésù ṣe láti ṣàkóso ìdààmú. Ẹni ṣe pé Jésù ní ìdààmú, ẹ á sọ̀rọ̀ nípa ìyẹn lálẹ́ àná, àní nítorí Ọlọ́run gbogbo ibi tó lọ ẹnìkan ń gbìyànjú láti pa á. A ò ní láti yẹ àkọsílẹ̀ yẹn wò mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Júdásì jẹ Jésù lẹ́sẹ̀ fún ẹyọ fàdákà 30. Pétérù kọ̀ ọ́. Tá a bá ń wá ọjọ́ burúkú, a ò tí ì ní ọjọ́ burúkú o. Ẹlẹ́ẹ̀kìíní, ó jẹ́rìí ara rẹ̀ nínú ohun gbogbo sí Ọlọ́run. Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 23. Báyìí àwọn díẹ̀ nínú yín ní ìdààmú lórí àwọn nǹkan tí ẹ ò lè ṣe nǹkan ẹyọ kan nípa. Ọlọ́run nìkan ló sì lè ṣe é. Ẹ sì ní láti fi fún Ọlọ́run, ẹ ní láti fi sílẹ̀ kí ẹ jẹ́ kó lọ, kí ẹ sì fi fún Ọlọ́run. Ìyẹn sì kan ìgbà tẹ̀yìnwá yín, ọjọ́ ọ̀la yín, àwọn ọmọ yín, àti gbogbo àwọn nǹkan yòókù tí ẹ̀ ń bínú nípa. Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 23, mo nífẹ̀ẹ́ eléyìí. Nígbà tí àwọn ènìyàn kẹ́gàn rẹ̀, kò bínú, bẹ́ẹ̀ sì ni kò dá èsì padà. Nígbà tí wọ́n jẹ ẹ́ níyà, kò ṣe ìlérí ẹ̀san, ṣùgbọ́n ó fi ọ̀ràn rẹ̀, ara rẹ̀ àti gbogbo nǹkan lé onídàájọ́ òdodo lọ́wọ́. Mo nífẹ̀ẹ́ ẹsẹ̀ Bíbélì yìí, mo tiẹ̀ ní pàápàá lára ògiri ọ́fíìsì mi. Ó ń rán mi létí láti gbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan, àwọn nǹkan kékeré, àwọn nǹkan ńlá, àti ní pàtàkì jùlọ kí n gbẹ́kẹ̀lé pẹ̀lú nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi. Ohun tí mo bá gbà, Ọlọ́run kù sí ẹ lọ́wọ́. Tí mi ò bá gbà, ó ní ìdí kan fún un. Tí ẹnìkan bá hùwà burúkú sí mi, nígbà náà mi ò ní fayé mi ṣòfò láti máa kórìíra wọn, màá gbẹ́kẹ̀lé ẹ láti yanjú rẹ̀. Ẹ ní láti kọ́ bí a ṣe ń gbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú gbogbo àwọn nǹkan kéékèèké, nítorí pé ìgbẹ́kẹ̀lé gan-an ni èsì fún gbogbo ìpínlẹ̀ mi. Nǹkan kejì tí Jésù ṣe ni ó gbàdúrà. Ṣé mọ̀, ó máa ń sábà rìn lọ bákan kúrò láàárín àwọn èrò láti gbàdúrà. Ó máa ń jí láàárọ̀ kùtù láti gbàdúrà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń gbàdúrà mọ́júmọ́. Àti pé mi ò ní gba àkókò láti ṣí àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí, ṣùgbọ́n nígbà tí ó wà ní Gẹ́símánì tó ń gbáradì fún nǹkan tó máa jẹ́ àkókò tó le jùlọ nínú ayé rẹ̀ àti tẹnikẹ́ni mìíràn, ó ní kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbàdúrà pẹ̀lú rẹ̀. A sì mọ̀ láti inú kíka àwọn ìwé ìyìn rere wípé wọ́n sùn lọ. Ó bá mú Pétérù àti àwọn ọmọ Sébédè méjèèjì lọ́wọ́, inú rẹ̀ bàjẹ́, ó sì dààmú. Ó wá sọ fún wọn pé bó ṣe rí lára ẹ̀ rèé. Ṣé ẹ máa ò ní láti ṣe gbogbo nǹkan tí mọ̀lára wa bá sọ? Ó sọ pé mo ní ìbànújẹ́ ọkàn, ó sì dùn mí gidi tó bẹ́ẹ̀ tí mo fẹ́rẹ̀ kú nítorí ìbànújẹ́. Ẹ dúró ní ìhín kí ẹ máa bá mi ṣọ́nà. Ó sì lọ fún ìgbà díẹ̀. Nígbà tó padà wá, wọ́n ti sùn lọ. Ṣùgbọ́n ìkan nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó ràn án lọ́wọ́ láti la eléyìí kọjá ni nígbà tí ó yọ́ kúrò láàárín wọn, áńgẹ́lì kan wá, ó sì bá a sọ̀rọ̀. Ó fún un ní okun nínú ẹ̀mí. Ìkan nínú àwọn nǹkan tó sì máa ń ṣẹlẹ̀ nígbà tí a bá gbàdúrà ni pé Ọlọ́run máa ń fún wa ní okun. Ábà ó yá. Ó ń fún wa ní ipá, kò kí ń ṣe àdúrà ò kì í sábà túmọ̀ sí wípé Ọlọ́run máa mú nǹkan tó ń yọ wá lẹ́nu kúrò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa yàn láti fún wa ní agbára, ó sì máa fún wa ní ipá láti faradà pẹ̀lú ìwà rere. Ó sì gbà mí ní ìgbà pípẹ́ láti faramọ́ ìyẹn. Nítorí mi ò fẹ́ ní láti faradà, mo fẹ́ kí Ọlọ́run mú un kúrò. Àmín. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tí Jésù mọ̀ láti ṣe láti ràn án lọ́wọ́ pẹ̀lú gbogbo kíní ìdààmú yẹn, ó mọ ìgbà tó yẹ kó gbẹ́nu dákẹ́. Jòhánù orí 14 ẹsẹ̀ 30. Jésù sọ pé n kò tún ní ohun púpọ̀ bá yín sọ mọ́. Nítorí aláṣẹ ọlọ́gbọ́n ibi olùdarí ayé yìí ń bọ̀, kò ní agbára kan lórí mi, kò ní nǹkan kan tó jọ mọ́ mi. Kò sí nǹkan kan nínú mi tó jẹ́ tirẹ̀, kò ní agbára kankan lórí mi. Báyìí ṣe mọ̀, mo ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lórí ẹsẹ̀ Bíbélì yìí, ó dẹ̀ sì máa ń yà mí lẹ́nu. Bíbélì sọ ní Àìsáyà orí 53 pé gẹ́gẹ́ bí àgùntàn tí wọ́n fẹ́ lọ pa kò la ẹnu rẹ̀. Mo sì ń wòye iye ìgbà tí a ti ka ìyẹn tí a ò sì ní òye kankan rárá nípa ìdí tí Bíbélì ṣe máa sọ ìyẹn. Ṣé ẹ mọ̀ bí ó ṣe le gidi tó láti pa ẹnu yín mọ́ nígbà tí ẹ bá wà lábẹ́ èéfín? A sì ní láti kẹ́kọ̀ọ́ láti inú eléyìí. Áwù Jésù sọ pé ẹ gba àjàgà mi kí ẹ sì kọ́ látọ̀dọ̀ mi. Torí náà à ń wo bí Jésù ṣe yanjú àkókò tó le jùlọ, tó ní ìdààmú jùlọ nínú ayé rẹ̀. Bíbélì sì sọ pé kò la ẹnu rẹ̀.
Ó sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó pinnu pé mi ò ní ohun púpọ̀ láti bá yín sọ ní ìsìn. Kò bá tiẹ̀ tí kúkú sọ pé nítorí pé eléyìí jẹ́ àkókò tó le gan fún mi. Ọ̀tá kò ní agbára kankan lórí mi. Mi ò sì ní la ẹnu mi kí n sì sọ nǹkan tí kò yẹ kí n sọ, kí n wá fún ní ààyè láti wọnú ayé mi. Mélòó nínú yín dùn wípé Jésù pa ẹnu rẹ̀ mọ́ lọ́jọ́ yẹn? Ṣé ẹ mọ̀ eléyìí jẹ́ nǹkan ìyanu sí mi? Lẹ́yìn náà ní Mátíù orí 27, ẹsẹ̀ 12 dé 14, ó sọ pé ṣùgbọ́n bí àwọn olórí àlùfáà àti àwọn àgbà ti ń fi ẹ̀sùn kàn án tó, kò fèsì rárá. Nígbà náà ni Pílátù sọ fún pé o kò gbọ́ irú ẹ̀sùn tí wọ́n ń fi kàn ọ́ ni àti gbogbo ìjẹ́rìí tí wọ́n ń ṣe sí ẹ. Ṣùgbọ́n Jésù kò dá lóhùn. Orí mi ò le gidi láti má gbìyànjú láti yí ọkàn àwọn èèyàn padà pé èèyàn gidi ni yín. Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n ó le fún mi láti má gbèjà ara mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ò kàn yé yín ni. Kò yé yín, èrò tí kò dáa lẹ ní nípa mi. Ẹ dúró jẹ́ kí ẹ sì jẹ́ kí n yí yín lọ́kàn padà pé ẹni gidi ni mí. Jésù kò dá a lóhùn. Ṣùgbọ́n Jésù kò dá a lóhùn. Àti níwájú Pílátù àti Hẹ́rọ́dù, ó dákẹ́ jẹ́. Bí wọ́n ṣe ń fẹ̀sùn kàn án. Mi ò sọ pé kò kì í sí àsìkò láti lanu sọ̀rọ̀ fúnra yín o. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó kàn máa ń jẹ́ kí nǹkan le sí i ni. Jésù wà lórí àgbélébùú. Eléyìí jẹ́ ìyàlẹ́nu fún mi. Jésù wà lórí àgbélébùú fún wákàtí 5 àti ìṣẹ́jú 59. Ní àkókò yẹn, àkọsílẹ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ lápapọ̀ jẹ́ ọ̀rọ̀ 41 ní èdè Gíríìkì tó di ọ̀rọ̀ 51 ní èdè Gẹ̀ẹ́sì. Sísọ gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí gbà á ní àpapọ̀ ìṣẹ́jú kan ṣoṣo. Nítorí náà fún wákàtí 5 àti ìṣẹ́jú 58 àkókò rẹ̀ lórí àgbélébùú, ó dákẹ́ rọ́rọ́ ni. Àmín. Lẹ́yìn náà nǹkan kẹrin tí Jésù ṣe eléyìí tó jẹ́ nǹkan tó dáa jù láti pinwọ́ ìdààmú ni pé ó tètè dáríjìn. Ó dáa, ẹ jẹ́ kí n ṣé mo lè fún yín ní ìtọ́ni kan tí ẹ bá fẹ́ ní ayé tó ní ìdààmú àti ìbànújẹ́, ẹ kàn tẹ̀síwájú láti máa tètè bínú. Ẹ kàn tẹ̀síwájú kẹ́ sì máa sọ pé ẹ ṣé mọ̀ mi ò kàn lè ṣe alára kíkan ni mí ni. Mo kàn máa ń kanra ni, nǹkan kan tètè máa ń dùn mí ni. Ẹ dẹ́kun ẹ̀. Ẹnikẹ́ni lè tètè ní ẹ̀dùn ọkàn tí wọ́n bá fẹ́ ṣe bẹ́ẹ̀. Lórí àgbélébù Jésù ní Baba dáríjì wọ́n nítorí wọn kò mọ nǹkan tí wọ́n ń ṣe. Lórí àgbélébù, dájúdájú tí ó bá lè dáríjì àwọn èèyàn fún ìyẹn, a lè mójú kúrò lára àwọn nǹkan kọ̀ọ̀kan tó ń kojú wa lójoojúmọ́. Mo kàn ń sọ fún yín ni. Mi ò mọ nǹkan tí ẹ fẹ́ kí n sọ fún yín nígbà tí mo sọ fún yín pé mo máa kẹ́kọ̀ọ́ nípa bí ẹ ṣe lè yanjú ìdààmú, ṣùgbọ́n àní kò ní ṣe yín lóore kankan. Ẹ lè pinwọ́ gbogbo nǹkan tó ń fa ìdààmú, gbogbo nǹkan tí ẹ rò pé ó ń fún yín ní ìdààmú. Tẹ́ bá sì wà kún fún ẹ̀rí ọkàn, tí ẹ sì ń bínú sáwọn ènìyàn, tí ẹ sì túbọ̀ ń ṣe ìyọnu nípa nǹkan tí gbogbo àwọn èèyàn rò, tí ẹnu yín sì ń ṣí ní gbogbo ìgbà, ẹ sì máa ní ìdààmú o. Nítorí pé ìdààmú gidi ò kí ń wá láti inú nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú wa ni. Àmín. Ẹ ó yẹ kí inú yín dùn ju eléyìí lọ, ṣùgbọ́n máa tẹ̀síwájú. Ìṣe àwọn àpòstélì orí 24 ẹsẹ̀ 16, mo fẹ́ kí ẹ wo eléyìí, mo rò pé ẹsẹ̀ Bíbélì tó dáa leléyìí. Àpòstélì Paul sọ wípé, ó sọ wípé ìdí nìyí tí mo fi ń sa ipá mi, tí mò ń ṣe àkóso ara mi, tí mò ń pa ìfẹ́kúfẹ̀ẹ́ ti ẹran ara mi àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, tí mò ń gbìyànjú ní gbogbo ọ̀nà kí ọkàn mi bá lè jẹ́ mi lẹ́rìí pé inú mi mọ́ sí Ọlọ́run àti ènìyàn nígbà gbogbo. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Paul sọ pé ẹ wò, mo ṣiṣẹ́ lórí eléyìí. Eléyìí ò kì í ṣe nǹkan tó kàn máa jábọ́ lé yín lórí. Ó jẹ́ nǹkan tí ẹ máa ní láti dìde kí ẹ sì mọ̀ọ́mọ̀ ṣe lójoojúmọ́. Ojoojúmọ́ màá ní láti sọ pé rárá sí ẹran ara mi. Ojoojúmọ́ màá ní láti ṣe àkóso ara mi. Ṣé ẹ mọ nǹkan mo rò pé kí gbogbo wa kàn ní ìlépa kan? Ẹ jẹ́ kí gbogbo wa jọ gbà láti ní ìlépa. Ẹ jẹ́ kí a jọ wá papọ̀ kí a sì rí tí a ò bá lè fún Sátánì ní ìbànújẹ́ ọkàn. Àti pé gbogbo ìgbà tí àwọn nǹkan tó ń fa ìdààmú bá wá sójú ọ̀nà wa, a máa sọ pé rárá, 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 mo ti débẹ̀, mo ti ṣe rí, mi ò tún ní ṣe mọ́.
Ẹ ṣé kò dára jọjọ láti mọ̀ wípé ẹ lè dín ìdààmú kù nínú ayé yín àti pé gbogbo wa lè gbẹ́kẹ̀lé Ọlọ́run láti ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 7 ṣe sọ, a lè kó gbogbo ìpáyà wa tọ̀ ọ́ lọ nítorí ìtọ́jú wa jẹ́ ẹ́ lógún. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.